Àwọn òkúta gidi bọ́bí ọmọ bàkúrò pẹ́.
Òkúta agídí.
Òkúta fake. Àfa ẹ jẹ́ ọkọ ṣàlàyé àfa tí mò ń sọ. Àfa tó lọ bá àwọn oníṣẹ̀ṣe létí omi, àfa tó lọ sọ pé ìyá ọlọ́sùn pé àwọn ò fẹ́ Ọ̀ṣun lóṣogbo. Àwọn orúmọlẹ̀ wa ti sọ fún wa pé aláwọn ọmọ ìgbìjà ara àwọn ẹ̀yẹ sáfi wọn lẹ̀.
Àáfàá tó kó tí a lọ etí odò.
Tó fẹ́ lọ rẹ odò, àfa lọ sọ wípé tó fẹ́ lọ rẹ odò, àwọn orúmọlẹ̀ ti wá sọ fún wa pé sẹ́ aláwọn fúnra àwọn ọmọ tàṣírí kò ní wọ́n lẹ́yìn ọmọ orúmọlẹ̀ mọ́ dààmú, àmọ́ tàṣírí àwọn kìnìún ìfúnra wa. Ẹ wá gbàsírí àfọ òkúta gidi. Bàbá rẹ̀ òkúta gidi àná, òkúta fake tẹ́kọ̀ọ́ ra olókúta gidi. Ọ̀ṣun ló ọwọ́ Ọ̀ṣun ìyàwó ẹ̀ ti tọrọ ọmọ, Ọ̀ṣun ló fún ìyàwó ẹ̀ lọ́mọ. Òkúta gidi ètò wáyé náà, nígbà ìyàwó tiẹ̀ náà fẹ́ bímọ, Ọ̀ṣun ló mọ̀ túlẹ̀. Nígbà tọ́sùn wà fi ṣẹ̀sín àti wọ́n lè jẹ́ Ọ̀ṣun ló. Nígbà wọn ṣe deliverance fún ìyàwó ẹ̀, nígbà tí ìyàwó ẹ̀ wóyún, Ọ̀ṣun ló fún lóyún.
Ìyá mi, ẹ kú àárọ̀ o, ẹ kú ojúmọ́ o, gbogbo ibikíbi tí gbogbo ẹ̀yin ènìyàn bá wà, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, ẹ kú déédéé àsìkò yìí. Ìyá wa Àbẹ̀bí Olórìṣà, àwọn ni ẹ̀ ń wò yìí. Ìyá wa Àbẹ̀bí Olórìṣà, wọ́n ní àwọn ọ̀rọ̀ tí àwọn fẹ́ bá gbogbo ayé sọ nípa ọ̀rọ̀ àbòmọ́ra, àbòsí tí àwọn àáfàá ń ṣe fún àwa oníṣẹ̀ṣe. Ìyá mi.
Kábíyèsí bàbá.
Ẹ ṣeun.
Kábíyèsí bàbá o, kábíyèsí bàbá o. Èkó òrìṣà o. Èkó òrìṣà o. Èkó òrìṣà o. Òrìṣà ó gbè wá ní o.
Ẹ̀sùn ẹ̀sùn
Òrìṣà pa wá o. Òrìṣà ó là wá ní o. Inú owó dùn. Mo kí gbogbo ìdílé aláyọ̀. Àní ṣìṣe o. Ayé ò ní mú wa. Wọn ò ní tẹ̀yìn gbèrú wa. Ẹ ń gbà tí èmi gbọ́ yí pé ọmọ òkúta gidi ló wá fèsì yín lódò, lèmi fi dìde pé kò jẹ́ rí bẹ́ẹ̀, torí pé ọmọ òkúta gidi, ìyàwó inú ilé rẹ̀, èmi Ẹfúnṣetán Àbẹ̀bí ni mo di gbẹgbẹ fún ìyàwó òkúta gidi, àkọ́bí òkúta gidi, èmi ni mo di gbẹgbẹ fún ìyàwó rẹ̀. Ìgbà tí mo di gbẹgbẹ fún ìyàwó rẹ̀ tọ̀, wọ́n lọ yé, èmi ò rí wọn mọ́. Ìgbà tó yá tí ó tún bímọ tí ń dààmú rẹ̀ tí ó tètè rí ọmọ yẹn bí, èmi ni mo gbẹ̀bí fún un. Ìyá ìyàwó òkúta gidi àná, wọ́n déwájú mi. Àkọ́bí òkúta gidi ló ní ìyàwó, ló ní ọmọ yẹn, èmi ni mo di gbẹgbẹ fún un. Ó sì déwájú mi báyìí tó wọnú ilé mi báyìí. Tó bá níbẹ̀ kọ́, kó fi Kùránì ọwọ́ rẹ̀ kó fi ṣépè pé òun ò wọnú ilé olórìṣà àbí òun ò lo nǹkan tó jẹ́ bẹ́ẹ̀ rí. Torí èmi tí mo di gbẹ́gbẹ́ fún ìyàwó rẹ̀, ẹlẹ́gbẹ́ ni mi, ọlọ́sùn ni mi, ó ṣe lè lọ tapà àwọn tó wà lódò ni mo ṣe ní kò rí bẹ́ẹ̀. So ìgbà tí ó tún bímọ náà, òrìṣà yìí, Ọ̀ṣun yìí, ẹgbẹ́ yìí ni mo fi tọ́jú rẹ̀ tó fi bímọ. Mo ṣe ní kò jẹ́ rí bẹ́ẹ̀. Kódà bó bá ṣe é ṣe tèmi rẹ̀ bá ríra wa, tó bá lè fi irú mọlẹ̀ tó ṣẹlẹ̀ ìlú Álímì, tó bá lè fi ṣépè pé bẹ́ẹ̀ kọ́. So sàkán òdó sàkán lọ́wọ́, èmi ò tí gbàgbọ́ àfi bẹ́ẹ̀ mi rẹ̀ bá fojú kanra wa.
Ìyá mi, tó bá ṣe pé a gbọ́ yín yé, ẹni tí à ń pè ní òkúta gidi ìtàná, ẹni ẹjọ́ ṣe àṣepọ̀ pẹ̀lú bàbá.
Bẹ́ẹ̀ ni.
Kó wá tó di ayé ọmọ tí à ń pè lókúta gidi lónìí.
Bẹ́ẹ̀ ni. Kódà mo sọ ní èsì fún ọmọ náà níjọ́ náà wípé owó tó fún mi yóò tó rọ̀ọ̀sọ̀ ní iye tí mo ní mo fẹ́ gbà. So ó sì sọ pé ẹ sábẹ́bẹ̀, mo ní àdìdì tí gbànú mi ìrántí owó mọ́jọ́ náà tó ló ti pẹ́. So ìgbà tó sì ya òun gangan wá fèsì mi, àjọ̀dún wà ń bà wà nínú ilé òrìṣà, nínú ilé òrìṣà báyìí làjọ̀dún wà ń bà wà tó wá bá mi tó bẹ̀ mí, ó sì léye tóun nínú tó mo sì gbà ìyàwó inú ilé àkọ́bí òkúta gidi mi mo di gbẹgbẹ fún.
Tọ́, ẹ ṣeun, gbogbo ayé iná lẹ́ ń gbọ́ yìí o.
Bàbá wa, ìyá wa Àbẹ̀bí Olórìṣà, àwọn ni wọ́n ń bá wa sọ̀rọ̀ yìí. Tó bá ṣe pé ìyá wa parọ́, ìyá wa ń parọ́, kó kìtà gidi náà kó jáde síta kó wá fèsì wọn. Ọ̀nà tí wọ́n ń gbà ṣe àbòsí fún àwa oníṣẹ̀ṣe ó pọ̀ ju ọ̀nà tí à ń gbà ṣàbòsí fúnra wa lọ. Àwa là ń ṣàbòsí fúnra wa, ṣùgbọ́n kèèyàn àtún ṣàbòsí fúnra wa. Téèyàn bá kí mo gbà wá dọ̀ wa, tá a bá gbà tán, n tó bá gbà lọ́dọ̀ wa ni wọ́n máa fi ń dájú ìjà kọ wá. Kí ni ẹ̀rí tó dájú pé ọmọ tí à ń sọ̀rọ̀ rẹ̀ kí ìyá wa gbẹ̀bí fún yìí kò tún ní kọjú ìjà sí àwọn ọmọ tiwa náà lọ́la? Ẹ dákun, ẹ jẹ́ ká ṣọ́ra sí o. Olódùmarè ó pẹ̀lú wa. Ẹ ṣeun ìyá wa o. Ẹ dákun, ẹ dárúkọ yín ní ẹ̀ẹ̀kan sí i.
Èmi tí mò ń sọ̀rọ̀ yìí ni Ẹfúnṣetán Àbẹ̀bí Aníwúrà, tí mo sì jẹ́ ọba obìnrin
eléré
eléré ní Ìpínlẹ̀ Kwara.
ìpínlẹ̀ Kwara. Ẹ ṣeun o, ìyá wa.
Ó ní Ìyá Ọ̀ṣun yẹn sọ yẹn. Ìyá Ọ̀ṣun yìí náà ọmọ Ìlọrin ni ó. Tẹ́ ẹ máa gbẹ́rẹ́ nu Ìyá Ọ̀ṣun yẹn, ẹ máa gbọ́ tí Ìyá Ọ̀ṣun yẹn sọ. Ọmọ Ìlọrin jọ ni wọ́n. Ìyá yìí, bàbá rẹ̀ òkúta gidi àná wọ́n jọ ṣe ni. Ìyàwó ẹ̀ tọrọ ọmọ. Eléyìí náà, ìyàwó ẹ̀ lọ tọrọ ọmọ. Sẹ́ ń gbọ́? Àáfàá yẹn lọ báyà ilé àáfàá tó wá sí tí omi tí wọ́n bọ́ lọ́sùn jà yìí. Àsọ́sùn àṣeyàmí Ọ̀ṣun, Ọ̀ṣun ṣẹ̀gẹ̀ṣẹ̀ olóyè ayùn ládìkojú ẹ̀bùrọ̀ àti gbénu omi. Àṣeyàmí fẹ́ẹ́ fi ṣe ẹ̀yẹ ni. Ó jẹ́ ìyá Ọ̀ṣun ṣe ń jì. Ìyá Ọ̀ṣun ni ó ní gbogbo làwa nìyẹn, gbogbo làwa nìyẹn, bó ṣe kó jọ bí tó pọ́n bí ìtàpárò, ó ní bẹ́ẹ̀ lọ sí wájú òun ní bẹ́ẹ̀bẹ́ ọmọ lọ́wọ́ Ọ̀ṣun.
Tó ń fẹnu gbolẹ̀ wájú òòṣà.
tí fẹnu gbolẹ̀ wájú Ọ̀ṣun. Ọ̀ṣun fún lọ́mọ tán. Nígbà tí ìyàwó ẹ̀ tó fẹ́ bímọ, ìyàwó àkọ́fẹ́ rẹ̀, nígbà tí ó tún bímọ, kò rọ́mọ bí, wọ́n tún padà wá bí Ọ̀ṣun. Ó ní ìyá Ọ̀ṣun sọ wọn nígbà táwọn onímọ̀ wà fún òkúta gidi sẹ́sì. Akókúta gidi tá akó balance yọ lọ́sùn, kò rí balance san, ẹ̀sìn balance tí ò rí san. Aláì sórí òkúta gidi, èmi tèmi ká fẹ́ sọ ni pé ó wà bọ́ọ̀tà báyìí, bọ́ọ̀tà kó wá sọ pé tí yọ Ọ̀ṣun sọ báyìí pé sọ yìí pé kò rí bẹ́ẹ̀.
Láti fẹ̀sìn rẹ̀ mọ́ wọn bá.
Láti fẹ̀ sí rẹ̀ mọ́ wọn bá. Kó wá bọ́ọ̀tà, torí tó bá yìí bọ́ọ̀tà kó wá ó búra. Tó bá fẹ́ búra, kì í pé gbé Kùránì wàhálà búra búra o, sọ pé textbook ni. Torí Kùránì rẹ apòlè fún ọlọ́mọ ni ó ní dédé Ọ̀ṣun lọ tọrọ ọmọ. Débi pé gbà tó wá fẹ́ bímọ, wọ́n wá fi Ọ̀ṣun túyàwó ẹ lẹ̀. Ó jáde, ó wà búra pẹ̀lú tá gbàgbọ́. Ìyá Ọ̀ṣun yẹn náà jáde, ó sì tà àtúntì jáde tí ó búra pé tòótọ́ yóò fi Ọ̀ṣun búra. Tó bá sì wà kọ̀, tó bá jáde, àwa tí wọ́n fọ̀ sùn ẹ̀ búra. Ó ìbúra tó wà bú ni pé tó yẹ pé kèsì Ọ̀ṣun ló fún yín lọ́mọ, kèsì Ọ̀ṣun ló túyàwó rẹ̀ lẹ̀ nígbà tí ìyàwó ẹ lóyún, àtìyàwó àtọmọ àti gbogbo ẹ̀, kọ́sọ̀ pa ogun wọn, kọ́sọ̀ pa ogun wọn.
Lójú ẹ̀mí rẹ̀.
Gini káwọn tó pọ̀ nǹkan fúnra ẹ̀, kó tó pọ̀ gidi àwọn òkúta gidi fúnra ẹ̀. Bí gbogbo yín ṣe rí nu. Ah ah, bóyá ọmọ Yorùbá káàkiri àgbáyé ayé sẹ́ni tí mo sọ. Èmi ti fẹ́ mọ̀ múra àjà. Irúmọlẹ̀ níta lọ lọ́hùn. Àwọn irúnmọlẹ̀ ní ìyá mi Ọ̀ṣun Ṣẹ̀gẹ̀ṣẹ̀, ó ní wọ́n níta lọ lọ́hùn, ṣe sùúrù. Ah ah, ẹ ò lè mọ ẹjà fẹ́ mi. Ìyá mi Ọ̀ṣun Ṣẹ̀gẹ̀ṣẹ̀ ní ta lọ lọ́hùn, ṣe sùúrù. Ó ìmọ̀ bóyá ẹ mọ̀ ta lọ́hùn, ṣe sùúrù. Àwa gbìjà ara wa. Ọmọ tí a tún mọ̀ fún ọ ṣẹ́ṣe mọ́. Nígbà tí Láwùdé kojú òní fún mi ṣẹ́ṣe. Àṣà àwọn òkúta gidi tún jẹ gbèsè. Ayé àtàrọ̀ ọjọ́ náà ni ò ti ní kàmù kan. Àtàrọ̀ ọjọ́ náà ni ò ti lọ́wọ́ orí. Ó tún jọ lọ́sùn lówó. Gbogbo yín ẹ wá ń lo ìṣẹ̀ṣe ń kọ̀rọ̀, ẹ wá ń bàjẹ́ lé ojú gbangba. Yìí tí ń bí yín o, bí yín o. A sáré pé a sáré pé tí a fẹ́ ṣe, tí a fẹ́ ọ̀pọ̀lọpọ̀ gbà tí a fẹ́ ṣe gbèsè, àwọn àbáwọ̀ sọ pé ẹ fi wọ́n lẹ̀, nǹkan kan náà ni wá, ọmọ Yorùbá tó ń gbogbo wa, ibì kan náà láti ṣẹ̀. Àsọ̀sùn ní protect òkúta gidi.
Tí wọ́n lọ ń la gidi
Gbogbo family òkúta gidi, àsọ̀sùn Òṣogbo ní protect wọn.
Aṣọ mi odò Yemọja, aṣọ ló protect ìwọ family òkúta gidi tó ti wá fẹ́ bó òkúta gidi tó gbogbo ẹ wá wọlé abúlé àti àádó gbogbo tí àtò wá kú wá sí ti omi nígbà ìyàwó ẹ̀ fẹ́ bímọ, kò sí sátí àwọn kíyàwó rẹ̀ bímọ.
Ipa Kùránì ò ká.
Ẹ ò ní dáàmú, ipa Kùránì ò ká, tẹ́sùkù lásán ni tẹ́sùkù tó lè bẹ́rẹ̀ sí ni kò ní ìtumọ̀ kankan. Táyà pé Kùránì tẹ́ gbé dání yẹn, á pé lè tú kí ló ti gbogbo yín tẹ́ ẹ máa fa yín tó lágbára jù, tó tóbi jù lọ ni. Tó bá débi tó ti nílò Ọ̀ṣun, ẹ̀yọ́ ọmọ ìyá mi, ọ̀rọ̀ ẹ̀mí là máa ń sọ yìí. Ìyàwó rẹ̀ ń rọbí, ìwà ń rọbí, ìwà ń rọbí, ojú tí ẹjọ́ ti pọ́n, òun bò ìyàwó rẹ̀ àtọmọ rẹ̀ nínú ìnira. Wọ́n á ní ìdí Ọ̀ṣun ló lọ, ló ti lọ ṣètùtù lẹ̀, ló ti lọ dẹrù. Ó wàá sọ pé irọ́ o, ẹ sáà máa ṣàkùrá nílọ ni. Gbogbo yín ẹnu lásán lẹ́ni, tọ̀pọ̀lọpọ̀ ti bàjẹ́ lórí ẹnu lásán ni, àgírí òfò lásán. Ní tẹ́ ẹ fi mọ́ dáàbò bo Ìsìláàmù fúnra yín nù, torí pé kò lè dáàbò bo rẹ̀, bẹ́ẹ̀ bá jà fún kò lè jà fún rẹ̀.
Tán bá rí ìṣòro, ara wọn ò wálẹ̀.
Ata àkínní rárá odò ní wálẹ̀ kẹ̀. Orí tí ń jẹ gbèsè wájú Ọ̀ṣun, gbèsè tó jẹ lọ́sùn fi ti wájà padà. Tẹ́ pé Ọlọ́run mi ò, apọ̀sùn fẹ́ fi ṣẹ̀sìn ni, àfa mi ló yẹ kó wá sí etí odò. Ṣùgbọ́n òun apò ti sẹ́bàrà sí jọ yẹn ni, obìnrin gba Ọ̀ṣun ò ní fi ṣẹ̀sìn.
Ó fẹ́ gbowó Ọ̀ṣun lọ.
Mo rẹ́ ní China, ó fẹ́ gbówó Ọ̀ṣun ya, Ọ̀ṣun pàpàdà làgàdàgà bọ́ọ̀bì. Torí ọ̀rọ̀ yìí mo èmi ti bá ọ̀rọ̀ yìí cash cruise nísìn, àwọn ẹ̀sẹ̀ pé àtàwọn Ọlọ́run fi wọ́n lẹ̀, wọ́n lèmi náà yìí bá wọn jà. Ṣùgbọ́n mi mọ̀ pé èrò mi tó ń jó ni ẹ ti lùlù fún ó ń bẹ́ sálẹ̀ omi, ètò nífa ń bẹnu yín. Ó dàbí tí bàbá mi ọbẹ̀ ìdúrà àgbáyé sọ, ó dàbí pé ẹni tí tí ò bá fẹ́ dánú yín ò ní nífa. Àwọn àfáà yín wọn nífa, wọ́n sì ń bọ̀, wọn ò bí wọn dá wọn mọ̀ bọ̀. Àkúta gidi bí ìbá wa sí pé àṣírí tú pé Ọ̀ṣun ló fún lọ́mọ nígbà tí yóò yàwó òtún bímọ, ìyàwó ẹ̀ ó tún jọ̀sùn lówó. Ṣebí ìyá tí ń sọ̀rọ̀ yìí ṣé bọ́mọ ẹ̀ lọ́ní ní kíláàsì Ìbàdàn láti wá fíìmù ẹ̀, àbẹ́kù láti lọ́mú wa, ṣé bọ́mọ ẹ̀ lọ́ní ní ìlú kan náà jẹun gbóyún. Àwọn ní tú yín lẹ̀, wọ́n tú bàbá, wọ́n tú bàbá àárẹ̀ àná, wọ́n tú lẹ̀. Ìwọ ọmọ òní náà, ìwọ náà tún mú ìyàwó, wọ́n tún tú lẹ̀. Ọ̀ṣun wá ṣe ìdílé rẹ lọ́sọ̀tán. Wà á pẹ́ ẹ́ Ìlọrin àwọn ebomi o ní Emirates.
Emirates kọ́, Stamford Bridge.
Emirates kò ka Maracana ni Emirates. Bàbá yín tó jẹ́ lórí yín nílùú yín gan, bàbá tún di tiẹ̀ náà wò, bóyá yàwó tiẹ̀ náà, bóyá Ọ̀ṣun ló tù náà lẹ̀. Ṣùgbọ́n inú mi dùn nígbà tí Rúmọ̀lẹ́ ó fi àáfàá yìí pa, ló ní kí ìyá yìí, ìyá tó jáde kó jáde, ló jẹ́ kí ìyá yìí ò jẹ́ ẹni tó nífẹ̀ẹ́ ẹ̀sìn. Akpé ìyá ìjẹun tí ò nífẹ̀ẹ́ ẹ̀sìn ni yẹn náà kọ́ wọn pé ẹ ṣáàjà wọn filẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ oníṣẹ̀ṣe mélòó ni wọ́n jáde sọ̀rọ̀ rẹ̀, mélòó ni oníṣẹ̀ṣe ló jáde sọ̀rọ̀ rẹ̀ pé ah ìwọ ẹ̀ yìí, ìyá yìí náà bá ti jáde, ṣùgbọ́n pé wọ́n ní pé ní tó ṣe ó kọjá àyè tó yẹ pé tó wá bójú yóò bá mú, bójú kan bá dùn yàn, ojú kejì náà wọ́n sì báyìí báyìí ni. Oyè wá fi ní pátápátá là fọ́jú, kùnàkùnà làdẹ́tẹ̀, ojú àfọ̀sọ̀tọ̀ ìjà ní dálẹ̀. Torí wípé tí irú àwọn ìyá yóò bá jáde ní tá a sì ń fà lọ, tá à ń fà lọ, tá à ń fà lọ yìí, yóò padà di pé gbogbo odò tí wọ́n ti rí nílọ ni wọ́n lọ mọ dìsọ́pọ̀ àwọn yẹn pé kókó ẹ̀kọ́ mọ́. Torí ẹ tí wọ́n lọ ká mẹ́tì odò gan kéé kó lọ bọ odò ńjọ́ yẹn o, wọ́n kàn lọ di ẹrù ẹgbẹ́ fún yẹn ni o. Bó ṣe di ẹrù ẹgbẹ́ fún ìyàwó òkúta gidi ńjọ́ sí níta lọ sí fún yẹn náà nu o. Nígbà wọ́n tún ìyàwó tiẹ̀ lẹ́tàn, wọ́n á fẹ́ lọ tún ìyàwó ẹlòmíì lẹ̀, ẹ wá ní wọ́n tú lẹ̀. Sórí ọ̀rẹ́ mi lẹ́yìn làbí làbí ọ̀rẹ́ mi tí mo rí ó ní ẹ sórí mùsùlùmù olórí púpọ̀ ní mùsùlùmù gan, Ọlọ́run olórí púpọ̀ kì í sì ta fún wọn tààrà náà. Nítorí sọ kó sọ bẹ́ẹ̀ ni Làbíbù ó jáde, ó sọ wípé ọmọ tí wọ́n lọ túlẹ̀ létí omi, ó láwọn ti rà wá ní Islam padà.
Àwọn ti wẹ̀ sí Islam.
Àwọn ti wẹ̀ sí Islam. Nígbè yẹn níṣòro, ó lọ fọ̀sùn yanjú ẹ̀, ó lọ fún mi yanjú ìṣòro. Nígbà tó wá yanjú ìṣòro tán, ìṣòro tí Islam lè bá yanjú tó fi lọ yanjú, ìṣòro tí Islam lè bá yanjú tó fi sá lọ bá omi, àbí nígbà tó mi wá bá yanjú ìṣòro tán, tí ẹ mọ já bá yanjú ìṣòro tán, ó wá wá sínú Islam padà. Níjọ́ mi tó wá tún ẹ̀yin lẹ́ ń gbìjẹ́ sí, níjọ́ mi tó wá tún wá dín ìṣòro tó tún relate mọ́ inú kan, yóò sá lọ sómi. Tẹ́yìn bá tún ti rí ẹ̀ tún sáré wá padà.
Kò fi páwọn bá yanjú ìṣòro yẹn gan, ó fi páwọn wẹ̀ sí Islam yẹn gan.
Ọgbọ́n sórí làbíbù, sórí làbíbù, sórí mọ̀jẹ̀ kájà náà sí òbó kan rẹ jẹ́. Wọ́n lọ sọ pé òfin pàmò òfin pé ìṣòro tó ní tó gbélé tí omi ipò ẹ bá ṣẹ́gun ẹ̀ òfin yẹn gan. Ọ̀ṣun bá ṣẹ́gun ṣòro, ṣùgbọ́n ó lè fi ẹwà sí Islam yẹn gan. Islam tẹ̀wá sí nígbà tí Ọ̀ṣun tán ṣòro ẹ̀ tán, ẹ wá sẹ̀wá sí Islam. Ṣe pé ẹni pé àwọn olùmọ̀lẹ̀ yẹn kàn wọ́n kàn wò yín ni pé àwọn olùmọ̀lẹ̀ ṣe wọ́n kàn wò yín ni pé nígbà tó pé gbogbo yín náà ọmọ olùmọ̀lẹ̀ ní kàn wò yín ni pé wọ́n sá wọ́n wò yín bí ẹni pé nǹkan jẹun lórí yín. Nígbà bá yá yín tó ń jẹ lórí yín, yóò tún sẹ́ẹ̀tì padà. Tí ò bá rí bẹ́ẹ̀ ni ọmọ tó ní ṣòro nígbà yìí wọ́n á yanjú ṣòro ẹ̀ta létí omi, wọ́n á sì sọ pé ẹ̀wọ̀ sínú ẹ̀sìn padà. Ìwọ àti ẹ̀wọ̀ padà ìkí tí mo wọ́n lónìí ẹ̀sìn tó wà nú ẹ̀ tí ò lè yanjú ṣòro tó fi gbé lọ sí omi.
Sọmọ ohun tí ẹ sọ fún wípé òun ṣe ṣẹ̀ṣẹ̀ tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni nǹkan kan tí ò yé wọn nìyẹn. Ní tá a sọ pé ìṣẹ̀ṣe ó dàbí ẹni pé àwọn tó ń jà fún ìṣẹ̀ṣe làwọn tá a jẹ́ oníṣẹ̀ṣe, tá a jẹ́ babaláwo, torí pé àwa la rí lẹ́sìn. Àwọn ọlọ́sùn, mo gbà fáwọn ọlọ́sùn, àwọn tó mo tó rí lẹ́sìn náà wà o. Ṣùgbọ́n nínú àwọn ọlọ́sùn, àwọn tí ò rí lẹ́sìn ló pọ̀ jù. Táyé pé ìṣòro tá a ti ní ìṣòro wọn lọ dí Ọ̀ṣun, tọ́sí bá ti yanjú ìṣòro tán, wọn ò ní kàkú mọ́. Ìṣòro náà ní máa gbé wọn dé díẹ̀. Sáà mi sọ pé ọmọ yẹn sọ́kò ònú Islam tẹ́lẹ̀ ni, kò kúkò ònú Islam yẹn tẹ́lẹ̀. Ìṣòro gbé lọ sí di Ọ̀ṣun. Nígbà Ọ̀ṣun bá fún ní ẹni tó fẹ́, yóò tún padà sí inú ẹ̀sìn yẹn padà bí egbò bọ́pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ lọ́sùn ṣe ń ṣe nu. Ó lọ́mọbìnrin kan fi jáde lọ́la ìjọ kan ló fi pé yóò òun tó gbọ́ sùn léun lọ, òun ló ń lọ ṣọ́ọ̀ṣì mọ́. Ipe so bí òun ṣe sọ̀sùn tó lọ ṣọ́ọ̀ṣì mọ́, ló lọ sí mọ́ sọ̀sùn tó náà tó mọ́ lọ ṣọ́ọ̀ṣì mọ́.
Kánírù ìyá yìí ò rí lẹ́sìn ni, kò bá mọ̀ ti tú àṣírí àfa alágídí.
Ẹ ní dáàmú. Òun sọ pé tá a sọ pé àwọn ọlọ́sùn orí lẹ́sìn, ọ̀pọ̀lọpọ̀ àwọn kọ̀ọ̀kan, àwọn kan nu wọn náà ní orí lẹ́sìn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọlọ́sùn wà tí wọ́n rí Ọ̀ṣun yẹn tán rí pé ah, eléyìí náà tó dúró tì ẹ̀sìn ni. Ọlọ́ọ̀jù ẹ̀sìn ẹ̀kẹ́lẹ̀ látọjú sọ́mọ. Gbogbo ẹ̀sìn tá à ń ṣe láyé ayé ni láti fọ́ọ̀mù gbogbo ẹ̀. Tọ́lọ̀ bá fẹ́ jọ́sìn lẹ́yìn látọjú sọ́mọ ni, ó yẹ kọ́ ló jẹ́ Christian àbí Muslim, àbí kó jẹ́ Hindu, àbí kó jẹ́ Buddhism, àbí kó jẹ́ Judaism, àbí kó jẹ́ gbàdúrà ẹ̀sìn tó wà over 5,000 religion. Ọlọ́run àbí Muslim lọ́lọ́run àbí Christian, ayé babaláwo lọ́lọ́run. Àwa làwa ògbó kí nìyẹn kí Ọlọ́run ju ogun tá à ń sọ yìí lọ. Àwa làwa gbogbo miss láti communicate pẹ̀lú Ọlọ́run. Àwa la create ẹ̀sìn ní pé yà ó ẹ̀ jà create ya ilé jà mọ̀ pọ̀sí ilé nìkan báyìí. Àwa ará àwọn kan táyé pé Ọlọ́run kan wọ́n dá tán já kan dá tọ́lọ́run gbé sọ̀kalẹ̀ torí ẹ̀sìn náà Ọlọ́run sì gbé wọn sọ̀kalẹ̀. Ìyẹn wàá túmọ̀ sí pé ẹ̀sìn nìkan ló wà gbáyọ̀ ọ̀dọ́ Ọlọ́run. Irọ́ o. Ṣùgbọ́n èmi ní táwa wá sọ ni pé ọmọ China ó sọ pé yes, China, Chinese ṣan orúkọ òòṣà wọn, ibẹ̀ ló gbà lọ́dọ̀ Olódùmarè. Ọmọ India ó ní Chinese ṣan ibẹ̀ ló gbà lọ́dọ̀ Olódùmarè. Ọmọ Buddhism ó ní burúkú lòun fi Olódùmarè. Ọmọ Saudi Arabia ó ní
Láìláìláìlá.
Láìláìlá o tú Muhammadu lòun ṣe lọ́dọ̀ Aláwù tàwọn. Èmi ọmọ Yorùbá, èmi wà sọ pé mo fẹ́ lọ gba ọ̀dọ̀ Aláwù Saudi Arabia lọ́dọ̀ Olódùmarè tèmi, orí mi ò pé nìyẹn. Ṣe é kẹ́ mọ̀ pé nǹkan ti sọnù brain mi tẹ́yìn tí o gbóyin tí o gbó bá ń gbẹ́sìn bàbá tiwọn ga tó tèmi wá burú débi pé ẹ̀sìn bàbá tèmi máa rò pé àwọn ẹlẹ́bọ ni, àwọn ẹlẹ́bọ ni jáde, kí ni wọ́n ṣe? Ẹni tó bá lè dúró nìkan ní mọ̀ pé yes, yóò pọ̀ ó pàkúrò ẹjọ́ kò ní pé yes. China wọn làwọn ò bá yín ṣẹ̀sìn àjòjì, ẹ̀sìn ìlú wọn ṣe. India wọn làwọn ò bá yín ṣẹ̀sìn àjòjì, wọ́n ṣẹ̀sìn ìlú wọn.
Wọ́n sì ń tẹ̀síwájú.
Wọ́n sì tẹ̀síwájú. Kí ni èwo ládàá tó ní gbogbo wọn? Àwọn tá ṣẹ̀sìn bàbá bàbá, èwo ládàá tó ní gbogbo wọn? Saudi Arabia.
A lè ṣe toothpick.
Kí ni àlẹ́ sogi mọ́ni, àlẹ́ sogi gamọ́gi débi ká sọ mọ́ni. So Saudi Arabia àwọn náà ṣẹ̀sìn ìlú wọn, àwọn tó ń ta lọ síbòmí. Israeli, Róòmù, wọ́n ẹ̀sìn ìlú wọn, wọ́n tó ń ta lọ síbòmí. Torí pé àwọn tẹ ẹ̀sìn ìlú wọn kí lọ́sẹ̀ dé lu yìí.
Torí àbí sọ fún mi pé kí wọ́n tó mú Christianity àti Islam wá sandra ní sọ̀rọ̀ ni a ní sọ̀rọ̀ kankan o. Ṣùgbọ́n gbà ẹ bẹ́sẹ̀ yìí olórí burúkú yín dé lẹ́yìn mọ̀ sọ pé ẹ sórí ọmọ mẹ́fà ìyá mi bí ìyá kan lẹ́yìn wa ló pa 17 jẹ. Ẹ wá ń borúkọ, ẹ wá ń borúkọ, ẹ wá ń borúkọ àwọn rúmọlẹ̀ wa, ẹ wá ń borúkọ wọn jẹ́, àwọn àbá wa, àwọn yá wa, ẹ wá ń borúkọ wọn jẹ́. Kó o dẹ̀ máa wo nígbà táwọn sọ yẹn pé ọmọ mi, ìyá mi níkulẹ̀ mẹ́fà mẹ́fà, mẹ́ta ló dúró. Àìnítọ́jú ojú òtí làǹbí gbà yẹn, àìnítọ́jú ló pa ọ̀pọ̀lọpọ̀ ọmọ kéèké gbà yẹn. Àìnítọ́jú pọ̀. Ìyá mi bí 17, mẹ́rin ló dúró. Ìyá mi bí 45, méjì ló dúró. But ìgbà yẹn lẹ̀sìn àjòjì wọlé ní táwọn ṣèṣe aṣọ sọ ni pé sórí bí ìyá ṣe bí bó ṣe bí báànù tí méjì dúró òun, àwọn ìyá ilé yín ló pa mẹ́ta yòókù jẹ. Tí nǹkan tí ò da tẹ kéye tẹ kéye o tẹ pé yẹn lè wò pé kí ló fa kíni, kí ló fa kíni nígbà technology dé, tẹ pé gbadú gbúdú sí kíni yẹn ṣẹlẹ̀, èèyàn ò pé kí ló ní tó fa ní tí ọmọ fi kú lèyàn rò. Ṣùgbọ́n gbà yà wọ́n ti gbẹ́sì lé wa lọ́wọ́ pé ya ìṣẹ̀lẹ̀ ọmọ gbàdúrà, ìyá lẹ́yìn nípa wọn jẹ. Gbogbo àwọn ìyá wa tó ń jábí amọ́, wọ́n wá kọ̀yìn wọn sí wa. Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀sẹ̀ olóyè ayùn láwùjọ pé ẹ̀rọ tó bẹ̀rẹ̀ tó ẹ lákòókò kojú ẹgbẹ́ àti gbénu omi orí yẹ̀yẹ́ o. Wọ́n kọ́ òyìn gbogbo wọn, wọ́n kọ̀yìn wá sí wọn. Wọ́n lè mi sọ pé tí èmi ò fi kú, èmi náà ti pinnu pé ìrìn ṣe ẹ̀sìn babó ń baba mọ́. Tẹ́ pé àwọn bàbá ti wa, àwọn Ọ̀rúnmìlà, àwọn Ọ̀ṣun, àwọn Ṣàngó, àwọn Ògún, àwọn Yemọja, àwọn Ọya, àwọn Èṣù láàlú òkìrì òkò. Táyé pé inú iná ni wọ́n bàtàn jóná lọ́ba yìí, ẹ jọ́ tó lọ ẹ̀ ní sórí ibú iná tí wọ́n yẹn tèmi lọ́rùn ju paradise àtàlùjẹ náà yín lọ. Ẹ jẹ́ lọ jóná pẹ̀lú àwọn bàbá mi lọ. Apẹ̀rù láwọn yẹn wà o, ẹ sáà fi mi lẹ̀. Ìwọ tó bá ní kí n má jóná pẹ̀lú àwọn bàbá mi ò ní sórí ire o. Apẹ Ògún, Ṣàngó, Ọya, Èṣù, Ọbàtálá, gbogbo wọn àwọn orúkọ lẹ́yìn apẹ̀rù náà wọ́n wà. Kí o wá sọ pé kí wá wọ paradise àbálòjọ náà bá tiẹ̀ lọ́dọ̀ ti yẹ wípé kí wá sẹ̀sìn yẹn fi mí lẹ̀ kí lè jẹ́ lọ́wọ́ náà bàbá mi. Gbogbo ẹ̀yin tí ẹ̀ sì ń lo ìṣàsínkọ̀rọ̀, tí ẹ̀ ló ṣàsínkọ̀rọ̀, tẹ́ wọ́n bàjẹ́ lójú gbangba, báwọn orúmọ̀lẹ́ ó sì mọ tásìrì yín ni. Òkúta gidi, òkúta fẹ́ẹ̀kì, bọ́ọ̀ta wàá búra, mọ́ gbé tẹ́sùkú ẹ̀ wàá búra o. Sọ pé tẹ́sùkú ẹ̀ kò rí ẹgbàálẹ̀ nígbà ìyàwó ẹ̀ fẹ́ bímọ, má mú kúra wàá búra o. Ó bọ́ọ̀ta wàá búra pẹ̀lú níta pa àgbàgbọ́. Ìyá àwọn náà búra, ìyá àwọn ti ẹ̀ búra, ìyá àgbẹ̀wò àyà tí ìyá náà búra. Ipe tòótọ́ àwọn làwọn túyàwó ẹ lẹ̀, ìyàwó àkọ́fẹ́ ìyàwó rẹ pẹ̀lú ọkọ̀ bí rẹ, àwọn làwọn tú lẹ̀, Yemọja ló tú lẹ̀, Ọ̀ṣun ló tú lẹ̀. Tó sì jẹ́ ń gbèsè, wàá san gbèsè ẹ, wàá san gbèsè ẹ. Wèrè tí orí ka mú kọ́, wàá san gbèsè lọ́jọ́ Ọ̀ṣun lọ.